Lánàá òde òní ni ọmọ òṣèré tíátà ní tá a mọ̀ sí Rónkẹ́ Odùsànyà, tí gbogbo ayé mọ̀ sí Flakky Ìdídowó. Èèyàn fìfẹ́ bóyá fìfẹ́ hàn sí mi ni ó pé ọmọ ọdún 5. Ìyá rẹ̀ àtàwọn olólùfẹ́ rẹ̀, wọ́n throw birthday bash tó lágbàá fún un. Àwọn ẹbí, ọ̀rẹ́, àwọn colleague ìyá rẹ̀, wọ́n wá, wọ́n ṣe birthday fún un. Inú rẹ̀ dùn. N tá a jẹ́ ọmọ eke náà, ẹ bá wojú ọmọ dáadáa, ẹ rí i pé ah, ọmọ yìí jọ ìyá rẹ̀ bí ẹni bí ìmúmi ni àbẹ́ẹ̀rí. Ah ah, bí ẹni pọ̀ pọ̀ sílẹ̀ ni àwọn èèyàn ní àbíjọ láyé. Ẹ̀rí nǹkan àgbàládùra kí orí jẹ́ ọpẹ́ láyé fìfẹ́ kó o ju ìyá rẹ lọ ibi tí ìyá rẹ ò dé, kí ìwọ náà débẹ̀. Abẹ́ ìrasọ tọwọ́ ọ̀làgbà, àwọn tí wọ́n rán aṣọ ẹ̀ wọ́n ṣe kísà sí, inú mi sì dùn. Ó fine dáadáa, very colourful and well designed. Ẹ ǹlẹ́, Yorùbá News Daily Report náà ni. Àkójúmọ́ àkójúmọ́ mọ́.
Hi, Fife, how are you? Do you like your dress? You love it. So can you give us a twirl? Can you turn around? Let's see. Come on, this is so beautiful. Wow. So can you blow us a kiss? Wow. So can you give us a turn one more time? Wow, this is so beautiful.